Ẹ kú ìkàlẹ̀, ẹ̀yin akẹ́kọ̀ọ́ akọ́mọlédè, ẹ káàbọ̀ sí orí ètò tòní. Ẹ sì kú bí ojú ọjọ́ ṣe rí. Ohun tí a mú wá sí etí ìgbọ́ yín ní tọjọ́ tòní ni iṣẹ́ lóríṣiríṣi bí a ṣe ń pè wọ́n ní èdè Yorùbá. Different professions, how do we call them in Yoruba language? Gẹ́gẹ́ bí olùkọ́, in English we call it a teacher, but in Yoruba we call it olùkọ́. When you see a policeman, you want to call their name in Yoruba, you call it ọlọ́pàá, ọlọ́pàá. When you see a farmer in Yoruba, a farmer is known as àgbẹ̀. When you see a trader, a trader is known as oníṣòwò. So we have so many different trade and different occupation. So these are the little that we bring to you this time around. Ẹ ṣeun gan, ó tún di lọ́sẹ̀ tó ń bọ̀.